Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ wà nílùú ìlú Nàìjíríà, tẹ jẹ́ Yorùbá, tẹ jẹ́ Mùsùlùmù, tẹ jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ ń ṣe ìṣẹ̀ǹbáyé, tẹ bá ti jẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi o, ẹ súnmọ́ mi kẹ́ tún wá gbọ́ èyí tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Ẹ súnmọ́ mi, mo fẹ́ kẹ́ súnmọ́ mi. Èmi kan náà ni o. Since ẹ pé ẹ̀yin youth, ẹ̀yin young adults ni mo fẹ́ bá sọ̀rọ̀, bíi màmá ni máa jẹ́ fún yín, torí mi kì í ṣe ọmọ 40, mi ń ṣe 50, mi ń ṣe 60, I'm nearing 70. Tá bá máa wo 15 months, èmi náà 70. So ẹ̀yin youth tí mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí, ẹ̀yin ní between 18 and 35. Ọmọ tèmi gan ti kọjá 40, ṣùgbọ́n ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí. Ẹ̀yin youth Yorùbá, inú mi ò dùn sí gbogbo ohun tí mò ń gbọ́ o. Ẹ̀yin youth ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni mò ń sọ, inú mi ò dùn sí gbogbo nǹkan tí mò ń gbọ́ nípa yín. Ẹ̀yin tẹ́ fẹ́ bá wa lọ, tẹ́ ń sọ pé ẹ fẹ́ Yorùbá nation, mi ò rí strategy tẹ mú dání, mi rí dynamics nínú gbogbo nǹkan tẹ́ ń tà láti ṣe láti gbára yín lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní agbénipa. Ohun tí mò ń rí ni party, party, party. Wọ́n ní mi inú yín cult lẹ́wà, ẹ̀ ń ṣe cult láti rówó, bọ̀tẹ́ bá rí owó, tẹ́ ẹ̀ bá ní life ńkọ́? Èèyàn kan máa kọ́kọ́ du life, life lẹ́ kọ́kọ́ máa du. Èèyàn ọmọ Yorùbá ògidì, bí Fúlàní ṣe ń gbé yípa kò dùn mẹ́mi nínú, torí mi náà bímọ. Bọ̀tí ẹ má lé, ẹ má fi ẹ̀tẹ̀ sílẹ̀ kẹ́ máa lọ pàlàpàlàpà. Owó máa tán, ènìyàn ló máa kù. Tẹ́ bá ní kẹ́ máa lé owó nísìnyí, tí Fúlàní bá ń gbé yín pa tó ń gbọ́ gbogbo owó owó yín kọ́? Ẹ kọ́kọ́ wá bá ṣe máa mẹ́sẹ̀, bá ṣe máa ní authority láti stand against Fúlàní. Ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, Ondo State, tí àwọn Fúlàní in broad daylight tó ń yìnbọn sí àwọn Àmọ̀tẹ́kùn, mo wá rí gbogbo yín tẹ dúró gàgàgà gégége, ẹ lè rí nǹkan kan ṣe. Fúlàní bíi 20 àbí how many of them ní ìlú Ondo, ká má lè rí 500 youth, young adults tó máa jáde, tó máa pa gìrìmọ́ Fúlàní, tó máa pa wọ́n pọ̀pọ̀ ní gbogbo ìbọn tó gbé dání. Àbí ẹ̀ tí mọ̀ pé show of force, show of confidence gan, ó ń gba ìbọn lọ́wọ́ èèyàn ṣá? Nígbà tí ẹ̀yin 200 bá rush èèyàn mẹ́fà, ẹ gba ìbọn wẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. But ẹ ti sọ bẹ̀rù, ẹ ti sọ fòyà, tí wọ́n gbé Fúlàní ń kàbọ̀ ìṣẹ̀lẹ̀ mẹ́rẹ́sá lórí ilẹ̀ yín. Ẹ̀yin youth Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Nígbà táwọn wà kékeré, a kì í sá. Lóòótọ́ kì í ṣe ìbọn la fi ń bára wa jà, but gbogbo èmi ní gẹ́gbà, èmi ní pákó, gbogbo nta bá ní òun la fi ń defend ara wa. Kí ló wá dé tó wá dàbẹ́ ni pé Fúlàní ti gba gbogbo energy ara yín? Tẹ́ bá ti gbọ́ pàpàpà, ẹ máa dún ní sẹ́ẹ̀tì, kẹ́ rush out jáde. Ẹ̀yin gbogbo youth, kẹ́ rush out jáde, kẹ́ stampede wọn. Nígbà tó wá tàbọn tí ẹ à lè ṣe kọ́kọ́, ẹ̀yin youth, ìjọ kejì, Fúlàní wá fi lọ́ọ̀rì tipper, ó wá fi dí ọ̀nà. Kí ló yẹ kẹ́ ṣe? Wọ́n fi tipper dí ọ̀nà lórí ilẹ̀ bàbá yín, tí ìṣáná wà ń bẹ̀, tí kerosene wà ń bẹ̀, tẹ́ máa ṣáná sí mọ́tò wọn tó máa máa jó níṣojú wọn, tó máa fi wọ̀nyí pé àwọn ti kọjá ìyá wọn. Not only pé wọ́n wá gbé tipper, wọ́n fi dí ọ̀nà pé ẹ̀ lè kọjá, wọ́n wá fún yín ní nǹkan tó ń pè ní show of force. Fúlàní ń troop jáde lórí ilẹ̀ Ondo, wọ́n lé ní 300 to 400. Ẹ̀yin ọmọ Ondo tẹ́jẹ́ youth, Ẹ lé ní 1,000. Ẹ̀yin náà wà lè jáde kẹ́ sọ fún wọn pé ẹ bẹ̀rù wọn. Ṣé màálùú tí ẹ̀ ń jẹ òun ló ń kó làákàyè àti agbára kó lára yín ni? Tó yẹ pé tẹ bá ti rí Fúlàní, ẹ̀rù máa máa bà yín. Èèyàn náà ní Fúlàní tẹ́lẹ̀tẹ́lẹ̀, houseboy megadi là ń gba Fúlàní. Ẹ má jẹ́ kí Fúlàní di kán di Ọlọ́run lé wa lórí. Ẹ má jẹ́ kán di Ọlọ́run lé yín lórí. Wọn ò lè ṣe ju pé kán gbé ìbọn yẹn lọ. Ẹ má bẹ̀rẹ̀ sí ní strategize, ẹ má bẹ̀rẹ̀ sí ní ronú, ẹ má finú kunú, ẹ má fàyà lú àyà bẹ́ẹ̀ ṣe máa stampede àwọn people yìí. Wọ́n ti rí i pé ọjọ́ lẹ́fẹ́ yà o, wọ́n dẹ̀ ready láti finish yín off. Mo bí ọmọ lóòótọ́, ẹ sọ pé kílẹ̀ tí mi ò lè wá inú ìjọba ológun ìlú yìí lọmọ tèmi náà wà o. Kò síbi tí wọ́n ti ràn lọ o. Pẹ̀lú ògo Ọlọ́run, agbára Ọlọ́run, ó ń lọ, ó ń bọ̀. Yes, torí pé ìjọba Amẹ́ríkà ò ní tún gbé wọn síta kó tún ní kí another set kó tún lọ pa wọ́n. N tí Nàìjíríà ń ṣe nìyẹn o. Ó ń kó àwọn ọmọ Yorùbá sínú army, àmọ́ ní káwọn tàwùsà àti Fúlàní kó máa pa wọ́n, toró dàbí pé wọ́n ti ṣépè fáwọn olórí wa tó jẹ́ Yorùbá. Ṣẹ́gbọ́n tí wọ́n sọ, wọ́n ti ṣépè fún wọn. Tẹ́ bá wá ní kẹ́ tẹ̀lé wọn tó máa fi pa wá tán ní kọ̀ọ̀kan, wọn ò ní mi kàn. Ìdájọ́ dẹ̀ ń bọ̀ lórí wọn torí pé wọn àwọn náà bímọ. Gbogbo ẹ̀jẹ̀ yín, young adults from age 18 to 35, tí àwọn olórí burúkú tó pera wọn ní olórí Yorùbá, mi sọ tàwọn Ìgbò kànjọba lọ handle fúnra wọn, bọ́tẹ́ yín ọmọ Yorùbá, ẹ dìde, ẹ yẹ sá fún Fúlàní. Tí Fúlàní bá 10 bá yọjú, ẹ̀yin 100 ẹ yọjú, ẹ̀yin 150 kẹ́ yọjú. Atare ní, òkúta ní, igi ẹgbà ní, gbogbo ń tẹ́ bá ní, igi ẹgbà oníṣó, kẹ́ parukuru mọ́ wọn, tọ́lọ́ ti dójú ẹ̀ sìn. Fúlàní òkè àmọ́ daylight, wọ́n fẹ́ máa wọnú ilé, wọ́n fẹ́ máa gbé yín pa ni. Ẹ̀ẹ́dẹ̀ láti sọ fún ọ pé orí ilẹ̀ yín lẹ̀ wà. Àwọn ló fẹ́ kọjá àyè wọn. Wọ́n fi inú igbó Sambisa wọn lẹ̀. Wọ́n wá láti Senegal, wọ́n láti Mali, wọ́n wá láti Mauritania. Wọ́n fẹ́ wá gba ilẹ̀ bàbá yín. Kì í ṣe àwọn àgbẹ̀ yín nìkan ló fẹ́ máa gba ilẹ̀ lọ́wọ́ wọn o. Wọ́n fẹ́ gbọ́ orílẹ̀-èdè Yorùbá kan, islamize Nàìjíríà, kan sọ gbogbo wa di fún mùsùlùmí. Gbogbo wa kọ́ ni mùsùlùmí. Olúkálukú pẹ̀lẹ́sìn ẹ̀, pẹ̀lú Ọlọ́run ẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, ẹ dìde. Ẹ ń lọ join cult, ẹ fẹ́ lọ wọ́wọ́. Ṣé bí tẹ bá lẹ́mìí lẹ́ẹ̀ máa lè ná owó yìí? Ṣé nǹkan tó bá yín nìyẹn ni? Wọ́n ń gbé yín pa, ẹ̀ ń lé owó. Tẹ bá lé owó, tó bá gbowó náà lọ́wọ́ yín, tó tún pa yín kọ́? Ẹ kọ́kọ́ wá bẹ ṣe máa defend ara yín, tẹ máa lè stand up to it. Ẹ̀yin orí tó ń ṣẹlẹ̀ ní Kenya ni? Ẹ rí àwọn youth Kenya ni wọ́n ṣe ń bá president wọn fà. Mi ò ní ẹ lè kó bọ̀ dání torí pé wọn ò gbà yín láyè. Ẹ jáde in troops, kẹ lọ, kẹ jẹ́ kí bàbá Tinubu mọ̀ pé yes, ẹ nígbà gbogbo rádaràdà rédèrèdè tí Fúlàní ń ṣe. Mo mọ̀ pé àwọn ní fún yín lódìndí o, ẹ̀yin náà ní gbà láàbọ̀. Ẹ̀mí ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí, kí ni ti kọjá bó ṣe yẹ. Wọ́n fẹ́ pa Bàsírà mẹ́yìn ọmọ Yorùbá lára ni, pé kẹ́kọ̀ọ́ máa lọ bí mugun, kẹ́ máa wà bí mùmú, ká máa wà bí agbẹ́tọ̀mú amukumẹ́kọ. N tó fẹ́ sọ àwa Yorùbá dì nìyẹn. Àdẹ̀ ní gbà, ẹ gbọ́dọ̀ gbà. Ẹ wo nǹkan tí àwọn ọmọ Kẹ́nyà ń ṣe nílùú tiwọn. Iye ọtí ẹ̀jẹ̀ mọ́tò yìí, wọ́n kàn fi owó kún tax níbí yìí ní báyìí ni tán láwọn ògbà tán yarí. Nígbà tí president wọn realize pé kíní ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, olókè òun ayọlé kó mẹ́, òun ayọ tọ̀hún kó mẹ́. Àwọn ọmọ yẹn láwọn ò tiẹ̀ gbà, pé àwọn ò tiẹ̀ gbà sẹ́ẹ̀ kúrò àbí kútó àbí whatever tó pé rẹ̀, ó ń láti lọ ni, torí pé ó ń fi ẹ̀mí àwọn wéwu, ó fẹ́ sọ wọn dẹ lòṣì. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣé Fúlàní ò ti fẹ́ sọ wá dọlòṣì nísìnyí, àtàwọn olórí tiwa tó ń pàdé àpò pẹ̀lú Fúlàní? Ṣẹ́gbọ́n tí èèyàn kan sọ ní Senate tó láwọn làwọn ń jí owó òòlù àti fertilizer farmers, àwọn làwọn ń gbé tà, làwọn ń ra lẹ́sí gbogbo abroad. Ìkànnù wọn nìyẹn o.
Kò tiẹ̀ wá ń ṣọmọ Yorùbá, torí èdè tí mò ń gbọ́ lẹ́nu ẹ̀, intonation ẹ̀, bí either Haúsá or Fúlàní ni. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, ẹ má sàsùnpara, ẹ má jẹ́ kí màálù Fúlàní kó kó yín lọ́pọlọ lọ, kó gba ìgboyà lọ́wọ́ yín. Ọmọ Yorùbá kì í ṣojo. Ẹ gbọ́ nípa Màmá Fẹlá ni, Mrs. Olúfúnmiláyọ̀ Ransome Kuti. Òun fún ara ẹ̀ tó jẹ́ obìnrin nìkan, ó dìde, ó face the challenge of her day. Ó wọlé lọ bá ọba pé irọ́, ẹ lè fi tax kún owó àwọn obìnrin, torí majority obìnrin ṣé ọmọ mù ni wọ́n. Àwọn ọkọ wọn lọ lọ ṣiṣẹ́ ń gbọ́ lọ́tí wọ́n fẹ́ lówó tó wọ́n fẹ́ máa sọ tax. Wọ́n máa gbé tax kú ọ̀nà lórí ẹ̀. Àwọn irú action tí mo fẹ́ kẹ́ ṣe nìyẹn. Àtobìnrin yín, àtọkùnrin yín, ẹ dìde, ẹ dìde. Ẹ má jẹ́ kó pa bàṣírà mọ́ra lọ́rọ̀, ẹ má jẹ́ kó sọ wá dolòṣì ní lórí ilẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Àti là ń lọ, a máa lọ, a máa lọ, but a lè capitulate at this point. Àgbájọwọ́ ọlọ́run la fi ń sọ̀yà. Ẹ jẹ́ akẹ́nuwá kó o. Àwọn adálá fẹ́ lọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ro orí wa, ká mọ nǹkan tá a máa ṣe. Ẹ yé lé owó, ẹ yé gbé ọmọ, ẹ yé join cult. Cult ò lè help wa, cult ò lè help wa. Tẹ bá ní owó, tí Fúlàní bá sì gbégbé yín pa ńkọ́? Ẹ tí Fúlàní bá ní kẹ́ lọ mú 1 billion wá, tẹ́ dẹ̀ make 1.5 billion, ṣé 500 million tó kù lè fẹ́ ná for the rest of your life? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde. Yìí tí mo rí tó ṣẹlẹ̀ lọ́wọ́, ó dojú tì mí. Fúlàní wá ń yan fọ́ndáfọ́ndá lórí ilẹ̀ yín. Wọ́n fún yín nǹkan tó ń pè ní show of force, bàbá ńlá intimidation, pé tó bá bí yín reke jáde. Wọ́n bí yín dáadáa, wọ́n bí yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá jáde in troops. Táwọn bá ní 120, èèyàn kó 1,000 jáde. Ẹ sọ fún wọn pé ilẹ̀ bàbá yín ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe lọ bí pákó lẹ̀ mú dání, bó bí igi ẹgbà lẹ̀ máa mú dání. Tẹ bá pa tó bá shoot kẹ́yìn bí èyí bí 40, tẹ bá rush èèyàn bí méjì, ẹ gba ìbọn yẹn lọ́wọ́ wọn, ẹ gba ìbọn yẹn lọ́wọ́ wọn. Fúlàní ò kò ní agbára tó yín. AK-47 yẹn, òun ló ń jẹ́ kó máa ṣe bí ẹni pé àwọn lágbára. Wọn ò ní agbára kankan. Àwọn tí tramadol tó ti bà gbogbo ẹ̀ fún àtẹ̀jọ́ wọn jẹ́. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ ògidì, ọmọ Yorùbá ògidì, ọmọ alálùbáríkà, ẹ wá ń jẹ́ kí Fúlàní máa terrorize yín, kó máa intimidate yín, kó máa dehumanize yín. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde, ẹ stop all this rádaràda. Ẹ fẹ́ máa lọ join cult. Ọ̀rọ̀ owó, mo mọ̀ pé nídìí owó, ṣùgbọ́n tẹ́mi bá wà lèèyàn máa lè ná owó. Tí ò bá sí ẹ̀mí, kò sí ní téèyàn lè ní, kò sí nǹkan kan. Torí náà, mo bẹ̀ yín ni, ẹ dìde, ẹ dìde. Ẹ jẹ́ ká fẹ́ orí kórí, ká bẹ̀rẹ̀ sí fi kún lukùn, ká mú un tá máa ṣe. A lè gbà kí Fúlàní máa kàn máa yan fáńdáfáńdá lórí ilẹ̀ wa, kó máa dún mọ̀rú mọ̀rú mọ́ wa, ká dẹ̀ máa wò, ká máa sá. Nínú tí ọ̀wọ̀ yìí tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, obìnrin ẹyọ kan, obìnrin ẹyọ kan ni mò ń gbọ́ tó ń sọ fún àwọn Àmọ̀tẹ́kùn pé kí ló dé tẹ̀ ń yìnbọn sókè? Fúlàní yìnbọn sí yín directly, ẹ̀yin yìn tó yín sókè. Ta lẹ́fẹ́ lọ bá lókè? Ṣé ẹyẹ lẹ́fẹ́ lọ pa lókè ni? Obìnrin ẹyọ kan mi ìrẹ́yìn ọkùnrin. Ẹ̀yin youth wa, young adult wa, kẹ gbákòrò ti Fúlàní, tẹ gbà bọ́wọ́ wọn. Tẹ bá rò pé kò ní ṣe ṣe, màá send fídíò tẹ máa wò, tẹ máa fi bẹ́ẹ̀ ṣe máa gba ìbọn lọ́wọ́ wọn. Gbogbo ohun tẹ bá ní la máa fi du orí ilẹ̀ wa o. Gbogbo ohun tẹ bá ní, ẹ má jẹ́ kí Fúlàní intimidate yín, kan terrorize yín into submission. Kò sí surrender o, a surrender o, a go back o. Tẹ bá rò pé irú ayé yìí lè fẹ́ máa jẹ kí ṣáà ti lówó ń ti yín, kò ń ṣayé o, kò ń ṣe ayé rárá. Fúlàní máa ó fẹ́ bastardize ilé ayé wa tó yẹ pé àníírí mú mi. Tó bá yá gan, wọn ni a máa sọ Yorùbá wa mọ́, pé Fúlàní ní ká máa sọ àbáwúsá. Ṣé n tẹ fẹ́ nìyẹn? Kò lè rọgbọ wọn. Ọlọ́run ò dá yín níbò, kò dá yín ní Haúsá, kò dá yín ní Fúlàní. Yorùbá ló dá yín, ó dẹ̀ fi èdè Yorùbá sí lẹ́nu. Kí ló wá dé tẹ fẹ́ capitulate?
Tá a máa fẹ́ ẹ̀tẹ̀ sílẹ̀, a fẹ́ máa lọ palàpalàpà, owó la fẹ́ lé nígbà tá a ní peace, tá a lẹ́nu ọ̀rọ̀ asán ni. Owó yẹn máa tán, ìbẹ̀rù yẹn ló dẹ̀ tún máa tún wà ń bẹ̀. Nítorí náà, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́yìn èèyàn mọ́ ẹ̀yin young adult wa. Mo mọ̀ pé kò easy, but tá a bá panupọ̀, tá a fi àyà lu àyà, àárọ̀ náà gbégbà àríbá ti ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bí mo ṣe sọ, mi ń ṣe ọmọ 40, mi ń ṣe 50. In another one year and 6 months, màá pé 70. So ẹ̀yin youth tí mo ń bá sọ̀rọ̀, ẹ̀yin young adult from 18 to 35, mo ti bí yín lọ́mọ, mo ti bí yín ní ọmọ, torí ọmọ ọmọ tèmi kan ti lé ní 40, ó ti lé lógójì ọdún. Ilé dẹ̀ lèmi pẹ̀lú ọmọ mi náà wà kó tó di pé a padà síbí báyìí, torí pé ká ṣiṣẹ́ ká má rí gbéga yìí náà, òun ló frustrate ọ̀tá mi tí mo fi padà síbí. Mo ti ṣiṣẹ́ ọdún 11 ní First Bank. Gbà tí mi ò rójú tu ẹ̀, à pass, à fail. Tá a bá pass, téèyàn fail, èèyàn kò ní kíláàsì á mú nǹkan mi ṣe. N tó happen sí mi nìyí. Kì í ṣe pé mo sá Nàìjíríà. Ìgbà tí mo ti ṣetán l'Amẹ́ríkà, tí mo ti bí ọmọ, ni mo ti sọ pé mò ń bọ̀ nílé, pé báyìí tí mo kà yìí, mo fẹ́ wá fi ṣe nǹkan fún lómi. Mi mọ̀ pé àwọn olórí májẹ̀dìyẹ ni mo bá pàpà, àti Yorùbá ni àti Ìgbò ni, gbogbo wọn nǹkan kan náà ni wọn. Ò fẹ́ ká nílọ síwájú. Fúlàní ni wọ́n fẹ́ fi ṣe lórí. Àwọn ò mind kí Fúlàní kó kó okùn bọ̀ wọ́n ń di, kó máa fa wọn, kó sọ wọ́n di monkey kalẹ̀. Àwọn Fúlàní amùtọ̀, àwọn ọmọ àfìtọ̀ fọ́rí yìí, àwọn ọmọ olóòórùn yìí la fẹ́ máa gba orders lọ́wọ́ wọn. Ṣe pé nǹkan ń ṣe àwọn Yorùbá olórí wa, nǹkan ń ṣe àwọn Yorùbá olórí wa. Gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ wà ní House of Rep àti Senate, ó dàbí pé Ọlọ́mọ ayé kó rí orí burúkú nù yín kó ti ba tòde jẹ́. Ṣe ní gbogbo ohun tí Fúlàní ń ṣe, tẹ pa pínrín jẹ, tẹ dákẹ́, ẹ̀yin gan-an ẹ wà complicit, ẹ ti compromise, ẹ ti conspire. Ẹ wá ń gba 30 million, ń gba 20 million, ẹ ń kó lọ́lé. Ṣé mọ́ tẹ́ máa fi wò? Ṣé mọ́ tẹ́ máa fi owó yẹn wò? Mi ní láti sọ fún mi. Ẹ mọ̀ pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ lọ síbi tó dáa. Ọlọ́run kò ní jẹ́ kẹ́ lọ síbi tí ayọ̀ yín bá wà. Ń tẹ́ máa ná lé lórí, ẹ máa kábàámọ̀ ni. Gbogbo owó tẹ̀ ń gbà tó yẹ kẹ́ ná fún àwọn aráàlú, kẹ́ fún wọn lówó ògidì káwọn náà lè jẹun, kán lè jẹ́ èèyàn láyé wọn, ẹni ó kọ ẹ̀ ní ṣe. Gbogbo ń tẹ̀yìn náà bá gbà, ẹ̀ ní fi ṣe nǹkan dáadáa. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lẹ́nìí. Ẹ stop gbogbo àwọn àṣà tó ń bàyàn nínú jẹ́. Ẹ fẹ́ máa lọ lé babaláwo. Babaláwo lágbára ni ò ti gbà wálẹ̀ láti jọ́njọ́ yìí. Ṣé wọ́n lágbára? Àwọn máa ní kẹ́yìn náà máa lọ mú èèyàn wá, kẹ́lẹ́ máa lọ mú èèyàn wá. Ta lẹ fẹ́ mú? Ṣé Fúlàní lẹ fẹ́ mú lọ fún, lẹ fẹ́ lọ fi ṣe sacrifice, àbí ọmọ Yorùbá ẹgbẹ́ yín? Ṣe pé ẹ̀yin náà ọ̀daràn lẹ fẹ́ yà yìí? Mi ì fẹ́ sọ̀rọ̀ òdì sí yín. Ẹ ń láti tọwọ́ ọmọ yín baṣọ, ẹ ń láti tọwọ́ ọmọ yín baṣọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin young adult wa, ẹ̀yin youth wa, ẹ ń láti kọ́wọ́ ọmọ yín baṣọ. Kẹ́ jẹ́ kí orí yín pé, kẹ́ yé fi ẹ̀tẹ̀ sílẹ̀, kẹ́ máa pa làpálàpá. Ẹ̀ ń lé owó, ẹ̀ lé peace, peace of mind. Tẹ́ bá ní peace of mind, lẹ́ máa lè ná owó yẹn bẹ́ ṣe fẹ́. Ẹ lé bẹ́ ṣe máa stay alive. Fúlàní ń wọlé, ó ń pa, ó ń pa ìyá, ó ń pa bàbá, ó ń pa ẹ̀yin náà. Ẹ wá ń lé owó. Tí a bá ní power, ta l'authority, owó yẹn á jáde, torí ọmọ ọmọ oníṣẹ́ ni wá, ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wá. Bọ̀tẹ́ jẹ́ ká kọ́kọ́ lé òmìnira ara wa, tá máa lè dúró, tá máa lè lé Fúlàní padà lọ sí Sambisa ọ̀ ibikíbi tó máa ti kórí burúkú wọn wá. Olórí burúkú ni wọ́n. Ẹ wò gbàtà tí ń bá wọn ṣe à lọ síwájú, níṣẹ́ lọ́n tún fà wá sẹ́yìn. Ẹlẹ́sẹ̀ burúkú ni wọ́n. Wọ́n kó ẹsẹ̀ òsì méjì wọn, wọ́n kó wọ North, wọ́n sọ North àwọn Haúsá, wọ́n sọ wọ́n dẹ̀dọ̀ anilẹ̀. N tó fẹ́ ṣe fáwa náà nìyẹn, ṣùgbọ́n àwọn ò ní gbà, torí àyànmọ́ wa, kádàrá wa, kádàrá tó lógo ni, tó lẹ́yẹ. Pé a máa gbà fún wọn, irọ́ náà pa. Kàkà kàkà kẹ́kọ̀ọ́ má jẹ sèse, ó máa fi ṣàwádà nù. Kàkà kàkà ká aláwọ̀ wọn kan bá yé wa jẹ́.
À fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá ni, torí pé kí ni? Pátápátá là ń fọ́jú, kùnàkùnà là ń dẹ́tẹ̀, ojú àfọ́ ìfọ̀tọ̀ ìdàníjálẹ̀. Tá a bá ní ká máa ṣe yọ̀bọ́kọ́ yọ̀bọ́kẹ́ pẹ̀lú Fúlàní, wọ́n fẹ́ pa wá run ni, àdẹ̀ nígbà fún wọn. Fúlàní 10 million or 20 million ní Nàìjíríà kán wá fẹ́ pa àwọn ọmọ 55, kán fẹ́ sọ wá di sọ̀bọ̀dì yẹsà, kán fẹ́ sọ wá di fourth class citizen lójú Fúlàní. Màálù wọn gan ó wà more important jù wá lọ. Mo ti rí olórí burúkú ìkànnì wọn ní Senate tó ní báwọn ṣe rí nìyẹn. Ṣe rí pé àwọn cannibals, àwọn animals, àwọn kangaroo, àwọn là ń bá gbèlú. Bá ṣe máa flush wọn out, ká máa gbalẹ̀ wa, òun ló yẹ ká máa rò. Ọ̀rọ̀ yìí ò kí a ní ìdí owó. Yes, mo mọ̀ bẹ́ẹ̀, but half of owó tó ń jí, káwọn olórí burúkú tó wà ní Senate ń jí, tó ń kó sápò, ká bá gbalẹ̀ ìlú wa, àmọ́ bá ṣe máa ṣe. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi pọ̀ lẹ́ni o. Mo fẹ́ kẹ́ gbáradì. Ẹ yé jẹ Fúlàní cow. Fúlàní cow kì í ṣe Fúlàní cow lásán. Wọ́n fi ń gba agbára ni, wọ́n fi ń gba agbára lọ́wọ́ yín, wọ́n fi ń gba confidence, wọ́n fi ń gba courage and boldness lọ́wọ́ yín. Ẹ yé jẹ Fúlàní cow, ẹ yé jẹ màálùú Fúlàní. Mi ń sọ tèmi. Ó ti pẹ́ tọ́lọ́run ti ṣí mi lójú pé bọ́n ṣe ń bá sùn yẹn, tó ń fún ní wọn ò tún mu, wọ́n fi ń gba nǹkan kan lára yín ni. Tẹ́yìn bá ti jẹ́, ẹ ti di sọ̀bọ̀dì yẹsà. Wọ́n fi ń gba ìgboyà lọ́wọ́ yín ni. Mo rí yín tẹ̀ ń du, ẹ̀ ń du fún Fúlàní lórí ilẹ̀ bàbá yín. Ah, mò ń ké sínú ni. Ojú gbà mí tì, ojú gbà mí tì. Èmi máa nígbà tí mo wà ní kékeré, bí ṣe jẹ́ ọmọbìnrin tó, tí n bá báyàn níjà níta, màá tún lọ sínú ilé ẹ̀, màá lọ bá fa wàhálà. Fúlàní wá bá yín láti ibi tán ti wá, wọ́n wá sórí ilẹ̀ yín, ẹ̀ tún ń sá. Ṣọmọ ọkọ ló ń pè yẹn ni? Ṣé ọmọ ọkọ nìyẹn? Nǹkan tó ń pè ní ògidì ọmọ Yorùbá nìyẹn? Wọ́n gbé ìjà wá bá yín lẹ́nu ọ̀nà lé yín, ẹ̀ ń sá. Báwo ni ìyẹn gan ṣe sound sí yín? A wà nílò nílò, à ń claim right, à ń claim whatever nílò nílò. Ní Amẹ́ríkà tí mo wà yìí, kò sẹ́ni tó bá mi fa anything tí mi bá fa. Kì í ṣọ̀rọ̀ tìbọn tìbọn, ọ̀rọ̀ jọ́jọ́. Tó bá dẹ̀ níjà dé, tó bá nawọ́ ẹ̀ṣẹ̀ sí mi, mi náà nawọ́ àbàrá sí. Fúlàní wá wá sórí ilẹ̀ wa lóńdó, Oǹdó for that matter. Oǹdó, wọ́n ti wá sọ́wọ́, wọ́n ti wá pa bíi 50 nínú chọ́ọ̀chì. Mo expect bíbí kí bíi 5,000 to 20,000 two out kan bá Fúlàní fa. Gbogbo ibi tí Fúlàní bá wà lóńdó ló yẹ kó wọ́n wọn jáde túrútúrú. Ẹ àmà ṣe nǹkan kan. Àtọ́ba àti ìjòyè àti governor apapínrinjẹ, ẹ dákẹ́. Fúlàní pa 40 people, ẹ dẹ̀ bọ́ síbi tán wà, kẹ́ pa bíi 100, kẹ́ ṣó wọn pé ọmọ aládé nìyí. Ẹ nígbà rádaràdà játijàti rédèrèdè lọ́wọ́ wọn. Ẹ dákẹ́. Tán bá lè pa 40, kí ló stop wọn from killing 400? Kí ló stop wọn from killing 4,000? Kí ló stop wọn from killing 4 million nígbà tẹ́ ti gbà wọ́n láyè kan pa 40, kan get away with it? Ẹni ọmọ Yorùbá mi ní Olúwa, yálà ìmàlẹ́ ní yín ni o, yálà Kìrìsìtẹ́nì ní yín ni o, àbí oníṣẹ̀ǹbáyé, Yorùbá ní yín first o. Ọmọ ìyá ni wá nínú ẹ̀jẹ̀ o. DNA Yorùbá ló wà lára gbogbo wa o. Gbá àti ẹ̀jọ́ jẹ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, race kan náà láti wá. Yorùbá is a race, a kì í ṣe tribe. We are a race. Bí French people ṣe jẹ́ race kan, tí German people jẹ́ race kan, táwọn Afghanistan jẹ́ race kan, tí Saudi Arabia jẹ́ race kan, kí ló wá dé ta fẹ́ jẹ́ kí Fúlàní máa tẹ̀ wá lórí báṣubàṣu? Àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn tó ń pè lọ́mọ aládé. Ẹ rí Fúlàní pé àkísà ọ̀pá mẹ́fà ló ń ta sórí ni lọ́láwọn àwọn emir. Ṣadé adé nìyẹn. Ẹ̀ ń rí King of England kó ta turban mórí, ṣé bá dé ló gbé sórí? Àwa lọ́mọ aládé, adé làwa ń dé. Kì í ṣọ̀ṣọ̀ ọ̀pá mẹ́fà tó ń wé lórí tán láwọn àwọn ń wé Fúlàní àbí turban. Ọmọ aládé ni wá, ọmọ onírùkẹ̀rẹ̀, ọmọ aláṣẹ. Ẹ̀dẹ̀ ń jẹ́ kí Fúlàní máa fi ojú ọlá wa gbolẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin youth wa, òun ni mo tún ké pè yín yẹn o. Ẹ stop gbogbo àwọn nonsensical things. Ẹ̀ ń lọ ṣe cult, ẹ̀ ń lọ bẹ́ orí, ẹ̀ ń lọ ṣe kínní, ìyẹn kọ́ ló necessary. Ẹ jẹ́ ká gba ìlú wa. Ó wá dé, ìyà wà, ẹ lè yan fandafanda nísìnyí. Kì í ṣèsìn ló yẹ kí máa ṣe àwọn gbogbo àwọn nǹkan tí ò tójú mu, tí ò bójú mu. Ẹ ń ṣe cult, kí nìyẹn fẹ́ hand yín? Tó yẹ pé cult yẹn, agbára ẹ lọ gbà, ẹ lọ fi bá Fúlàní, kẹ lọ fèsì Fúlàní. Kì í ṣe pé kẹ tún máa pa àwọn èèyàn yín, kẹ máa fi àwọn èèyàn tí kẹ́yìn náà máa gbé àwọn èèyàn yín, kẹ máa fẹ́ fi wọ́n rúbọ nítorí owó. Owó máa tán. Even kẹ kó gbogbo owó yẹn dání, Ọlọ́run lè dáná sun, torí pé ẹ̀rí lọ́nà òtítọ́ àti òdodo. Ẹ̀ẹ́kàn déédéé rí pé owó yẹn disappear. Ẹ jọ, mo bẹ̀ yín ni, ẹ̀yin Yorùbá youth, àwa ẹ̀yin Yorùbá young adults, ẹ jẹ́ ká fi kún lókun, ẹ jẹ́ ká fi àlà lú àyà, ká mọ bá ṣe máa gbára wa lọ́wọ́ àwọn agbénisìn, àwọn darandaran, àwọn ọ̀daràn, àwọn ọmọ àfitọ̀, àwọn ọmọ àfitọ̀ fọ́rí, àwọn ọmọ abámàlúù sùn. Kì í ṣe ọ̀dọ̀ wọn ló yẹ ká end sí, kò ń ṣe ọ̀dọ̀ wa ló yẹ kó rí burúkú wọn pàtẹ sí. Wọ́n fẹ́ pàtẹ lé wa lórí, kó máa gba change lórí wa. Ẹ má jẹ́ kí yẹn ṣẹlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀, mo bẹ̀ yín ni. Ẹ dìde, kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní strategize. Ọmọ olóye ni, ẹ lọ́gbọ́n, ẹ lọ́gbọ́n, ẹ lóye. Ẹ jókòó kẹ́kálẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní wò ó. Ìpátákọ́ ọ̀rọ̀ pátákọ́ lélẹ́yìí, bàbá ńlá serious focus la nídìí. Táwa náà máa bẹ̀rẹ̀ sí ní strategize. Àwọn ọmọ Fúlàní yẹn ń strategize mo ṣe máa pa wá ní o. Ó yẹ káwa náà strategize bá ṣe máa tá ṣe máa stop wọn, tá máa disempower wọn. Ẹ jọ, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àtútù gbẹmú fún yín o, ẹ ní ṣubú dànù o. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ká lé akátá yìí lọ. Àwa fàbọ̀, àá fàbọ̀ fún adìẹ, àwọn adìẹ tó ń jẹ wá lágbàdo, àwọn apanimáyọ̀dà, àwọn tó ń múni lọ́wọ́ dání, àwọn ajẹkẹ́ni máyò tó ń pera wọn lólórí wa. Wọ́n ń ṣe lórí o, wọ́n ń ṣe lórí o. Wọ́n ti forí wọn gbálẹ̀, wọ́n ti gbà bọ̀dì. Mo tún máa láìpẹ́ láì jìnnà, gbogbo ìyà tó fi ń jẹ ọmọ Yorùbá, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní rí ìbínú Ọlọ́run. Ẹ lọ kọ́lẹ̀, ìbínú Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ sínú ilé wọn, àfi tó máa túbá, tó máa ṣe òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Èèyàn ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ ká finú àfonúṣoyún, ká fàyà lu àyà, ká fikùn lu ikùn, ká mọ bá ṣe máa lé àwọn darandaran, àwọn adaran Fúlàní kó lórí ilẹ̀ Yorùbá. Ẹ ṣé o, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ń ṣe wá bẹ́ẹ̀ ni, àní ṣe olókùn pẹ̀lú yẹ a máa bọ́. Ọlọ́run ti pín Nàìjíríà, àwa ní ká gbáradì, ká tẹ̀lé nǹkan tí Ọlọ́run fi ká ṣe. Kò burú, màá tún máa rí yín bá. Ẹ ṣé tẹ́ gbà mí láàyè láti jáde wá sọ ilé. Ó dìgbà kan náà. Èmi náà ti yín o, Dr. Mọ́mí Lawal, ọmọ ìyá yín náà ni mo jẹ́, ọmọ Yorùbá ògidì. Kò burú, ó dàbọ̀, ẹ ṣé.